Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ̀yin kan tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Tinubu gbọ́dọ̀ bẹ̀bẹ̀ kí wọ́n fi àwọn owó tí Nàìjíríà yá jì wọ́n, Afẹ́ Babalọ́lá ló sọ bẹ́ẹ̀. Olóyè Afẹ́ Babalọ́lá SAN ti rọ ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé kí wọ́n bẹ̀bẹ̀ kí wọ́n fi àwọn owó tí wọ́n ti yá jì wọ́n. Olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Fásitì Afẹ́ Babalọ́lá ní ìlú Adó-Èkìtì ló sọ bẹ́ẹ̀ ní òpin ọ̀sẹ̀. Babalọ́lá gba Tinubu ní ìmọ̀ràn láti wo àwòkọ́ṣe lára ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ tó lo ọdún 2 nígbà tó wà ní ipò láti béèrè fún kí wọ́n fi owó tí wọ́n yá jì wọ́n. Ó ní owó Nàìjíríà kò níye lórí, nítorí náà kò sí àǹfààní kankan láti pe àwọn oníṣòwò wá sí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá ṣe òwò. Tinubu yára wo àwòkọ́ṣe Bàbá Ọbásanjọ́ lórí ẹ̀yáwó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà ni ó ṣe àpèjúwe gẹ́gẹ́ bí onígbèsè tó ga jù lọ, tí ó ní Nàìjíríà sì jẹ gbèsè tó lé ní tírílíọ̀nù dọ́là tí ìjọba Buhari sì yá owó sí pẹ̀lú bí ó ṣe ku ọjọ́ díẹ̀ kí wọ́n kúrò ní ìjọba. A gbọ́ pé ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn náà ti lọ sí òkè òkun láti lọ́ọ́ wá àwọn olùdókòòwò tí yóò ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí iyì nínú owó náírà Nàìjíríà mọ́, nítorí náà a gbọ́dọ̀ bẹ̀bẹ̀ kí wọ́n fi àwọn owó tí a yá jì wá. Bákan náà ni wọ́n gba Tinubu ní ìmọ̀ràn láti mú gbogbo ìlérí tó ṣe fún àwọn ènìyàn ṣẹ kí ayé lè rọrùn fún àwọn ọmọ Nàìjíríà. Ohun tí mo fẹ́ kí Tinubu ṣe ni láti kọ́ àwòkọ́ṣe ní lára ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu tó fi ọdún 2 àkọ́kọ́ rẹ̀ láti fi bẹ̀bẹ̀ kí wọ́n kí owó tí wọ́n yá jì wá. Nítorí kò sí ẹni tí yóò wáá fi owó rẹ̀ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà fún ìdókòòwò nígbà tí a ti san owó èlé léra fún ìjọba láti ṣe. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní tí wọ́n bá jí Nàìjíríà ní àwọn owó náà yóò jẹ́ kí ìjọba bójútó mímú ìgbáyé-dẹrùn bá àwọn ènìyàn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362.
Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
D1 Property Consultant Limited fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ nídìí ilẹ̀ bíi 200 acres, 300 acres àbí 500 acres, tàbí tẹ́ nídìí ilé gbígbé bíi two bedroom flat, three bedroom flat, four bedroom duplex. Iléeṣẹ́ D1 Property Consultant Limited ní kí ẹ máa bọ̀ tàbí kí ẹ pe nọ́mbà ìbánisọ̀rọ̀ wọn 09070978362 tàbí kẹ́ ẹ pe WhatsApp nọ́mbà wọn 07059142449. Ẹ jẹ́ ká wo pléènì àti hẹlikọ́pítà àti jẹ́ẹ̀tì tó wà ní títà níléeṣẹ́ D1 Property Consultant Limited.